Ní nǹkan bí ọdún díẹ̀ sẹ́yìn, ikú ọmọkùnrin olórin kan ó ṣẹlẹ̀, ikú rẹ̀ sì ká wa lára, ó dùn wá. Ṣùgbọ́n torí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nígbà náà àti àwọn ààyè kan àtàwọn ìròyìn kan nígbà náà, bẹ́ẹ̀ yẹn ṣe lọ tá a sọ̀kò rẹ̀ ńgbà náà. Nígbà tí mo rìnrìn àjò, alábàápàdé èèyàn kan tó jẹ́ ọ̀rọ̀ ìfẹjọ́ ẹni sùn àkáyanjú aáwọ̀ ló gbé mi pàdé ìyá ọ̀hún. Ìyá tí mo ṣalábàápàdé yìí ló jẹ́ ìyá tó jẹ́ mánéjà fún Naira Marley. Ìgbà yẹn nìyá yẹn wá bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Mo rẹ̀ sọ pé màá gbìyànjú láti ṣe àwọn nǹkan kan àtàwọn nǹkan kan. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ wà lórí social media, àáwọ̀ rẹ̀ kọ́ rẹ̀ ni àìwọ̀tà kọ́ta. Ó dàbí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ tá a fẹ́ gba nǹkan lọ́wọ́ ara ẹni àbí a fẹ́ nǹkan lọ́dọ̀ ara ẹni, má jẹ́ ká máa sọ bíi pé bónítọ̀ wọn ò bá ṣe fún wa, sánmọ̀ ọjà lulẹ̀, àbí a sì bu àbá ṣe nǹkan báyìí, àbá ṣe nǹkan báyìí. Kájọ máa sọ àsọyé láàrin ara wa ni. Ìgbà náà wọ́n fi ẹ̀sùn ọ̀rọ̀ ikú Mohbad, wọ́n fi kọ́ pọ̀lọpọ̀ èèyàn lọ́rùn. Lára àwọn tí wọ́n sì fi kọ́ lọ́rùn òní Naira Marley. Lára àwọn olórin tàkasúfèé tèmi sì nífẹ̀ẹ́ dáadáa lórin ọ̀hún. Lọ́la àwọn orin kan wà ńbẹ̀ tí máa pa mí lẹ́rìn. Pàápàá jùlọ orin kan báyìí tó ní gbẹ́sẹ̀ kó tèṣù mọ́lẹ̀, gbẹ́sẹ̀ náà, gbẹ́sẹ̀ kó tèṣù mọ́lẹ̀. Oríṣiríṣi àwọn orin yẹn máa ń pa mí lẹ́rìn gan-an. Ìgbà tá a ní ká mọ̀ play rẹ̀ mọ́ nílé iṣẹ́ yìí, àwa náà táwa náà play rẹ̀ mọ́, ó dùn àwa náà tọ́ra àwa náà like ẹ̀. Ṣùgbọ́n ẹ̀mí là ń sọ yìí nítorí ìwádìí tó ń lọ lọ́wọ́ nígbà náà. Gbogbo ala sì gbọ́ àwọn ọ̀rọ̀ táwọn ọlọ́pàá ń sọ. Ọ̀rọ̀ ọ̀hún tiẹ̀ tí wàá kẹnu kọjá etíru wa lè sọ púpọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ti débi tó dé yìí tó pẹ́ dáadáa, kò sí part kankan tá a make sọ̀rọ̀ náà o. Àwọn ò make part kankan lórí ọ̀rọ̀ Naira Marley o. A play orin rẹ̀, a play orin rẹ̀, kò ní ọmọ débi tí ó dé o. Play orin rẹ̀, a play orin rẹ̀, kò ní ọmọ ta o. A play orin rẹ̀, a play orin rẹ̀, kò ní kájẹ́ ọmọ wọ̀gbà rẹ̀ o. Ṣùgbọ́n láti fi hàn pé àjọ àìsọ̀tá ẹ̀, a sì bá da nǹkan kan pọ̀, a sì gbèrò aburú kankan sí i. Àtò náà ṣaburú kankan sí wa. A ṣe ládùúrà wípé ọmọ tó kú, Ọlọ́run ọba tẹ̀sáfẹ́fẹ́ rere. Gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀, Ọlọ́run ó san kálukú lẹ́san rẹ̀. Ọlọ́run ò sì ní jẹ́ kálukú wa fojú sunkún ọmọ. Fún di eléyìí, iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM, àwọn ọmọ mi tó ń ṣètò tàkasúfè lóríṣiríṣi àti ní níléeṣẹ́ rédíò Àgídìgbò, àwọn kan ní kí n apologize fún Naira Marley. Oníṣẹ́ Naira Marley sọ fún yín pé mo ṣẹ̀ òun ni. Mi àti ẹ̀ ọjà kò sí nǹkan kan. Lẹ́yìn ká ní orin tá a mọ̀ ká ní ká mọ̀ play rẹ̀ mọ́, bóyá ká mọ̀ play rẹ̀. Àbí àṣà àsọ pọ́pọ́ àyàn àti fẹ̀sùn kankan kan rí. Ẹ̀ tí èèyàn bá bájà, àbí èèyàn bú, àbí èèyàn jọ jó oníbàjẹ́ ara èèyàn, èèyàn máa má bínú ọ̀rọ̀ burúkú tí mo sọ sí ọ o. Ní báyìí níléeṣẹ́ rédíò Àgídìgbò, wa náà ti gbẹ́sẹ̀ àti tẹ̀sùn mọ́lẹ̀ o. Láti òní lọ, a lè máa play orin Naira Marley níléeṣẹ́ rédíò Àgídìgbò náà. Ó ti wá dáa báwọn akànyàbẹ̀ náà ni tí ń bá ní káwọn ọmọ máa play rẹ̀, wọn ò kọ́kọ́ play rẹ̀, yóò dàbí pé fún wọn ń gbó dídí sán sáà tí kọ́kọ́ lo ìyẹn náà.